A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Gómìnà ìpínlẹ̀ Kwara AbdulRahman AbdulRazaq ti bu ọwọ́ lu ẹgbẹ̀rún 10 náírà olóṣooṣù fún àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀. Ẹgbẹ̀rún 10 olóṣooṣù yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ láti mú ìrọ̀rùn bá ìṣòro àyọkúrò ìrànwọ́ epo. Ìpinnu ìjọba ìpínlẹ̀ yìí ni wọ́n ṣe ìkéde rẹ̀ níbi ìpàdé tí ó wáyé ní ilé ìjọba ní ìlú Ìlọrin ní ọjọ́ Ajé Monde pẹ̀lú Akọ̀wé Àgbà fún Gómìnà Rafiu Àjàkáyé. Àjàkáyé sọ wípé fún ìpèsè ohun amáyédẹrùn yìí ni owó fún àwọn òṣìṣẹ́ ìjọba yóò bẹ̀rẹ̀ láti oṣù keje títí di ìgbà tí ìjọba yóò ṣe àlékún owó oṣù tó kéré jùlọ (minimum wage). Bákan náà ni wọ́n bu ọwọ́ lu àǹfààní owó fún àwọn òṣìṣẹ́ ilé-ìwòsàn ìjọba. Ìgbésẹ̀ yìí wáyé láti mú oríyìn bá àwọn òṣìṣẹ́ ìlera àti àwọn àkànṣe òṣìṣẹ́ (specialists) kí wọ́n bá lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́ nípa pípèsè ètò ìlera tó péye fún ará ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lónìí ní Ọba ìlú Benin ní ìpínlẹ̀ Edo, Ọba Ewuare Kejì jẹ́jẹ̀ẹ́ fún àtìlẹ́yìn rẹ̀ sí ẹbí olùdásílẹ̀ iléeṣẹ́ DAAR Communications àti African Independent Television (AIT), Olóògbé Raymond Dokpesi lórí ìpapòdà ògbóǹtarìgì oníṣẹ́ ìròyìn. Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí Akọ̀wé Àgbà Osaigbovo Iguobaro gbé jáde ní ìlú Benin. Wọ́n ní Ọba Ewuare Kejì jẹ́ ẹ̀jẹ́ yìí nígbà tí ó gba àlejò ẹbí Dokpesi tí ọmọkùnrin rẹ̀ àgbà darí wá sí ààfin rẹ̀. Bákan náà ni ọba jẹ́ ẹ̀jẹ́ fún àwọn ọ̀rẹ́ àti afẹ́nifẹ́re olóògbé náà. Ọba tí ó jẹ́jẹ̀ẹ́ láti rántí àwọn ẹbí nínú àdúrà ṣe ìrántí bí olóògbé Dokpesi ṣe ṣe àfihàn ọ̀fẹ́ lórí afẹ́fẹ́ (live coverage) nígbà ìwúyè rẹ̀ ní ọdún 2016. Ó ní títí láé ni wọ́n máa ṣe ìrántí olóògbé náà nígbà tí ó wá gbà á ládùúrà kí Ọlọ́run àti àwọn alálẹ̀ túbọ̀ máa gbọ́ àdúrà wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Alága àjọ elétò ìdìbò, Akàwé-gboyè Mahmood Yakubu ti sọ wípé gbogbo ohun tí wọ́n ń lò nínú ètò ìdìbò gbogboògbò ọdún 2023 ni wọ́n pèsè lórílẹ̀-èdè Nàìjíríà. Yakubu sọ eléyìí níbi ìpàdé olóṣù mẹ́ta-mẹ́ta pẹ̀lú àjọ ará ìlú (Civil Society Organizations) lórí àgbéyẹ̀wò ìdìbò ọdún 2023 tí ó wáyé lónìí ọjọ́ Ajé ní ìlú Àbújá. Nínú ọ̀rọ̀ọ rẹ̀, ó ní inú òun dùn láti ròyìn wípé gbogbo ohun èlò pátápátá ni wọ́n ṣe ètòo rẹ̀ ní orílẹ̀-èdè, èyí sì ni ìgbà àkọ́kọ́ láti ọdún 1979 láti ìbẹ̀rẹ̀ ìjọba tiwantiwa tí ìgbésẹ̀ yìí wáyé tí wọ́n sì ṣe àṣeyọrí. Bákan náà ni ó jẹ́ ìgbà àkọ́kọ́ láàárín ìdìbò ẹ̀ẹ̀mẹ́rin tí wọn kò sún ọjọ́ ìdìbò síwájú. Alága sọ wípé òfin tuntun tí ó fún àwọn ẹgbẹ́ òṣèlú ní gbèdéke 180 ọjọ́ (180 days) láti fi parí ètò ìdìbò abẹ́nú kí wọ́n sì fi orúkọ olùdíje wọn sílẹ̀, fún INEC ní àyè àti tètè ṣètò ohun èlò ní kíákíá. Ó ní bẹ́ẹ̀ ni àwọn ṣètò ìfọwọ́júwe àti jígí fún àwọn olùdìbò tí wọ́n ní ìpèníjà ara. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Fàákájàá inú ọgbà ẹ̀wọ̀n Ecuador ní gúúsù ilẹ̀ Amẹ́ríkà ni a gbọ́ wípé ó ti fa ikú ẹlẹ́wọ̀n mẹ́fà nínú rògbòdìyàn tí ó wáyé láìpẹ́ yìí, nígbà tí àwọn 11 fi ara pa yánnayànna ní alẹ́ ọjọ́ Àbámẹ́ta mọ́júmọ́ ọjọ́ Àìkú ní ọgbà ẹ̀wọ̀n Guayas 1 ní ìlú Guayaquil. Àjọ tó ń ṣe adarí ọgbà ẹ̀wọ̀n ni ó ṣe àfihàn yìí. Ìpànìyàn tó níí ṣe pẹ̀lú ìbẹ́nilórí wọ́pọ̀ nínú ọgbà ẹ̀wọ̀n Ecuador káàkiri pẹ̀lú àpọ̀jù ẹlẹ́wọ̀n lójú kan. Rògbòdìyàn yìí ń wáyé látàrí fàákájàá láàárín àwọn elégbòogi olóró tí wọ́n gbajúgbajà nínú òwò egbòogi olóró ní Gúúsù Amẹ́ríkà. Àwọn aláṣẹ sọ wípé ẹgbẹ́ àwọn elégbòogi olóró 12 ni wọ́n ti dá rúdurùdu sílẹ̀ tí ó sì ti dẹ́mìí èèyàn 420 420 légbodò nínú ọgbà ẹ̀wọ̀n láti ọdún 2021, lára wọn ni wọ́n dáná sun láàyè. Guayaquil ní ìlú Ecuador Tí í ṣe ìlú tí ó tóbi jù ní orílẹ̀-èdè náà ti wá di ìlú ìtàjẹ̀sílẹ̀ fún àwọn oníjàgídíjàgan. Ìlú Ecuador tí ó wà láàárín Colombia àti Peru, ìlú tí ó gbajúgbajà lágbàáyé fún ìpèsè egbòogi olóró, ni ó ti gbégilé 455 tons egbòogi olóró láti ìgbà ìyànsípò ààrẹ Guillermo Lasso ní oṣù karùn-ún ọdún 2021. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká olórin Afrobeat David Adeleke tí gbogbo ènìyàn mọ̀ sí Davido ni ó ti pa orin rẹ̀ rẹ́ lẹ́yìn awuyewuye láti ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn Mùsùlùmí. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gá ilé-iṣẹ́ orin Davido lágbàáyé Ọlámilékan Táíwò tí gbogbo ènìyàn mọ̀ sí Logos Olórí ni ó fa oríṣiríṣi awuyewuye lórí ẹ̀rọ ayélujára lẹ́yìn àwo rẹ̀ tuntun tí wọ́n pe àkọlée rẹ̀ ní Jayé Lọ. Fídíò oní ìṣẹ́jú 45 45 seconds tí Davido gbé jáde sórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní ọjọ́ Ẹtì tí ó kọjá ní àwọn olùfọkànsìn Mùsùlùmí rí gẹ́gẹ́ bí èyí tí ó tàbùkù, wọ́n ní kí ó tún un ṣe tàbí kí ó fi ojú ba ilé ẹjọ́. Fídíò ọ̀hún ni a gbọ́ wípé ó ṣe àfihàn àwọn àlfàá Mùsùlùmí tí wọ́n ń jó níwájú mọ́sálásí yálà kí wọ́n máa gbàdúrà, èyí ni àwọn Mùsùlùmí rí gẹ́gẹ́ bí ìtàbùkù sí ẹ̀sìn. Àyẹ̀wò láti ọ̀dọ̀ akọ̀ròyìn sí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Davido ṣe àfihàn wípé olórin náà ti pa fídíò ọ̀hún rẹ́ pátápátá. Nígbà tí ó ń fèsì, amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ àná Muhammadu Buhari, Bashir Ahmad gbóríyìn fún Davido pẹ̀lú ìgbésẹ̀ yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn ènìyàn mẹ́jọ ni orí kó yọ ní agbègbè Ináléndé, ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tí ilé alájà méjì kan rì látàrí àpọ̀jù òjò òwúrọ̀ kùtùkùtù òní, ọjọ́ Ajé. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹnìkankan kò pàdánù ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n wọ́n ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni àwọn tí ó ní ìpalára wà. Bàbá àgbàlagbà kan tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ sọ wípé apá kan ilé alájà náà ni ó rì kí apá kejì tó wó lulẹ̀. Ẹnìkan tí ó pe orúkọ ara rẹ̀ ní Shakiru sọ fún akọ̀ròyìn wípé àwọn mìíràn nínú àwọn tí orí kó yọ ni kò mí nígbà tí wọ́n ń kó wọn lọ ilé ìwòsàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.